Ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Haúsá tó tún jẹ́ gbajúmọ̀ aṣíwájú ní ilẹ̀ Haúsá, ìyẹn Alhaji Tanko Yakasai, ó mà ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ àwọn àgbà Nàìjíríà tó ń pè ní The Patriot tó ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ọkùnrin náà sì jẹ́ kó di mọ̀ pé wọn kò fi èròǹgbà ìpàdé náà, ìyẹn tán lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ, wọn kò fi tó gba àwọn táwọn jọ wà nínú ẹgbẹ́ ìgbìmọ̀ àwọn àgbà ilẹ̀ Nàìjíríà náà létí. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá, ìyẹn ẹgbẹ́ àwọn àgbà Nàìjíríà The Patriot, tí akọ̀wé ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè tó wà lábẹ́ ìṣàkóso orílẹ̀-èdè England tẹ́lẹ̀, ìyún Commonwealth, ìyún alàgbà Emeka Anyaoku, tí ó jẹ́ olórí wọn, tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà náà wà ńbẹ̀, òní wọ́n ṣàbẹ̀wò sí Tinubu nílé ìjọba tó ń pè l'Aso Villa l'Àbújá. Níbẹ̀ ni wọ́n sì ti sọ fún Tinubu pé kó yí òfin orílẹ̀-èdè Nàìjíríà tọdún 1999 tá à ń lò padà, èyí tó jẹ́ pé èèyàn bíi méjì sẹ́yọ̀ kan ló kọ́ fúnra wọn tó tún jẹ́ ológun, kó sì ṣe òfin tuntun tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ni yóò ní nǹkan wọn fúnra wọn. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀, Alhaji Tanko Yakasai tó ti lé ní 90 ọdún, 90 years plus, tó sì tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Haúsá àti àgbà Nàìjíríà, tó tún jẹ́ ọmọ ẹgbẹ́ The Patriot, ní lóòótọ́ lòun jẹ́ ọmọ ẹgbẹ́ yìí, ṣùgbọ́n tó ní àwọn kò jọ sọ tí wọ́n lọ bá Tinubu sọ. Ó ní wọn àfi tóun létí. Ó nígbà tóun gbọ́ pé ọ̀rọ̀ òfin Nàìjíríà iná lọ bá Tinubu sọ pé kó yí òfin náà padà kíákíá, ó ló yà àwọn lẹ́nu nítorí pé àwọn òjò sọ pé tí wọn yóò lọ sọ nìyẹn. Alhaji Tanko Yakasai wá ní òun ṣàtìlẹ́yìn fún ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ nígbà tí wọ́n lọ bá fún yíyí òfin orílẹ̀‐èdè padà pé káwọn ààrẹ àtàwọn gómìnà máa lo sáà kan lọ́dún 6, pé kì í ṣe tó kàn lọ́rọ̀ Nàìjíríà nìyẹn, àti pé kán tiẹ̀ kọ́kọ́ fọ̀rọ̀ òfin lẹ̀ náà kí Tinubu lọ tún Nàìjíríà ṣe, pàápàá lórí ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà.